Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Bàbá wa Ọbásanjọ́, bàbá wa Ọbásanjọ́, ó dọwọ́ yín o. Bàbá wa Ọbásanjọ́, bàbá wa Olúṣẹ́gun Ọbásanjọ́, the former president of Nigeria, tẹ́ ẹ jẹ́, tẹ́ ti fìgbà kan jẹ́ ọ̀gá ológun rí nínú iṣẹ́ ìjọba tó ń pè níṣẹ́ army, that's military. Bàbá wa Ọbásanjọ́, orí ọ̀rọ̀ òwe àgbà ni mo wà o. Wọ́n ní tí kú ilé ò bá pa ni, tòde kò lè pa ni. Ẹ̀yin àgbà lẹ máa ń sọ bẹ́ẹ̀ tó tó bí òwe iwájú ẹ̀yin àgbààgbà o. Ẹ má bínú, mi ò wá insult anybody o. Mo wá sọ ọ̀rọ̀ tí ń bẹ nínú wa tó dẹ̀ ń bẹ nílẹ̀. Bàbá wa Ọbásanjọ́, ǹjẹ́ mọ̀ pé àwọn ọmọ Yorùbá ń jìyà? Ǹjẹ́ mọ̀ pé àwọn ọmọ Yorùbá ń jìyà? Ó wá kan oko yín, torí pé ó ti kan gbogbo ẹgbẹgbẹ̀rún àwọn èèyàn tẹ́ ẹ̀ sọ̀rọ̀, ó kan oko yín. Bàbá, ìdìde tẹ́ wá dìde, ẹ má bínú bàbá wa Ọbásanjọ́, a fẹ́ gbọ́ refre, a fẹ́ gbọ́ kíní lẹ́nu yín, kí náà ti ń pè kò tí referendum ló ń bẹ lẹ́nu tèmi. Referendum yẹn ti mọ́ mi lára. A fẹ́ gbọ́ nǹkan mi lẹ́nu yín lẹ́yìn referendum. A fẹ́ gba òmìnira. Bí bàbá Ọbásanjọ́ ò gbọ́ tẹ́lẹ̀, wọn ò mọ nǹkan tá à ń sọ tẹ́lẹ̀. Òmìnira la fẹ́ gbà o, òmìnira la fẹ́ gbà. Ọmọ Yorùbá, ìyà yẹn pọ̀ fọmọ Yorùbá, òmìnira la fẹ́ gbà. Bàbá, ẹ kú iṣẹ́ o. Kí n kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ yín nítorí pé ẹ mú nǹkan kan wá sílé ayé, sí ilẹ̀ Yorùbá àti káàkiri, tínú gbogbo wa dùn sí nígbà tẹ́ ń bẹ lórí ipò. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ ń comment, ẹ má bínú, mo fẹ́ wà focus lára ẹ̀mí, ìfẹ́ wo comment rárá rárá rárá. Ẹni bá ń béèrè nọ́mbà mi, nọ́mbà mi wà lórí péjì mi bẹ́ẹ̀ yẹn, so mi ìfẹ́ wo comment rárá, mo fẹ́ focus lórí nǹkan tí mò ń ṣe láàárọ̀ yìí. Bàbá wa Ọbásanjọ́, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, nítorí Ọlọ́run, gbogbo yín lẹ ti gbọ́ nǹkan tí ó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá. Inú gbogbo yín dẹ̀ ń dùn tẹ́lẹ̀ lórí nǹkan tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá, torí tínú yín ò bá dùn, kí baba Sunday Ìgbòho tó gbọ́wọ́ pátápátá lẹ́yìn gangan fún ara yín lẹ̀ bá ti gbọ́wọ́. Bàbá wa Ọbásanjọ́, bàbá wa Ọbásanjọ́, ọ̀rọ̀ yìí kàn yín o, torí pé wọ́n ní tí tó lórí ilé bá ṣe ń bẹ ní tó nílé ò bá tí kú, kò ẹ̀ kíní kan ojúde rẹ̀ kì í wu koríko bọ́. Lójú ayé ẹ̀yin àgbààgbà Yorùbá, lójú ayé ẹ̀yin àgbààgbà Yorùbá tẹ́ ẹ pera yín lólóṣèlú, oríta yín ti wu koríko láì tí ì kú yín. Ọlọ́run má wàá ṣe yín lóko ayé o. Tó bá jẹ́ pé ó rí bẹ́ẹ̀ ni, ẹ lọ rán bí táṣọ yín ti ya o, ẹ lọ rán bí táṣọ yín ti ya, nítorí pé ipò tọmọ Yorùbá wà yìí, mi rò pé àti ìgbà tó ti ń ja ogun nílẹ̀ Yorùbá, mi rò pé wọ́n jarú ogun bíi rádaràda bíi eléyìí, nítorí pé ogun rádaràda gbáà lógun tó ń jà wá nílẹ̀ Yorùbá yìí. Ogun tí ò yẹ kó ja ilẹ̀ Yorùbá ló ń ja ilẹ̀ Yorùbá o. Bàbá Ọbásanjọ́, ẹ̀yin lọ̀rọ̀ yìí kàn láàárọ̀ yìí o. Nǹkan tí mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ yín fún, kí n má gbàgbé, kí n má fọ̀rọ̀ lẹ̀ sọ̀rọ̀, òun ni ẹ̀rọ ayélujára. Wọ́n ní tí Ọlọ́run bá fẹ́ tú òkóbó láṣìírí ni, fúnra rẹ̀ ní ó bọ́ ṣòkòtò nídìí ara rẹ̀. Fúnra rẹ̀ ní ó bọ́ ṣòkòtò nídìí ara rẹ̀. Nǹkan tí mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ yín fún lélẹ̀, torí pé ẹ bring, ẹ̀yin lẹ accept ẹ̀ nígbà tẹ́ ẹ wà ní orí ipò. Ẹ̀rọ ayélujára ni mo dúpẹ́ lọ́wọ́ yín fún, torí pé kí ni, ẹ̀rọ ayélujára ń bẹ nínú nǹkan tó ń tú àṣírí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin ọ̀jẹ̀lú. Tí ìbá ń ṣe ọpẹ́lọpẹ́ ẹ̀rọ ayélujára ní prógrámù tá à ń ṣe àní láǹfààní ẹ̀. Èèyàn mélòó la fẹ́ kọ lẹ́tà sí pé ẹ bá ń fún lágbájá, ẹ bá ń fún tàmẹ̀dò? Lẹ́tà mélòó la fẹ́ kọ lóòjọ́ láti máa send sáwọn èèyàn? Bọ̀ lórí ẹ̀rọ ayélujára, amọ́ra wa, ríra wa. Mo dúpẹ́ yẹn lọ́wọ́ yín, bàbá Ọbásanjọ́. Bọ̀ tẹ́ bá ń gbà wá, ẹ má ṣe wá o. Bàbá Ọbásanjọ́, tẹ́ bá wá ń ṣe wá, ẹ kúkú dúró lórí pé ẹ̀ ń ṣe wá, kẹ́ má gbà wá ń gbà yẹn. Tẹ́ bá mọ̀ fẹ́ jọ́ ṣàká, kẹ́ jọ́ ṣàká gangan. Tó bá yẹ pé ẹ fẹ́ jẹ́ òṣoko, kẹ́ jẹ́ ká mọ̀. Ṣé ẹ mọ̀ pé a mọ̀ pé látẹ̀yìnwá sígbà díẹ̀ sẹ́yìn, ẹ máa ń ṣe meeting pẹ̀lú Gúrúmì, ẹ máa ń ṣe meeting pẹ̀lú Gúrúmì dáadáa. Ẹ mọ bí tí Gúrúmì wà, ẹ mọ̀ ìrìn àjò Gúrúmì dáadáa.
Lẹ́jújọ́ 3 yìí sìn, ẹ rí pé Gumi ò gbójú jáde síta mọ́ bíi ti tẹ́lẹ̀. So ẹ jọ, bàbá Ọbásanjọ́, tẹ́ bá fẹ́ gbà wá, kẹ́ gbà wá o. Tẹ́ bá dẹ̀ fẹ́ ṣe wá, kákúkú mọ̀ pé ń ṣe wá. Kò sẹ́tànjẹ nírìn àjò tó ń bẹ nílẹ̀ yìí o. Kò dẹ̀ sí deceive kankan nírìn àjò tó ń bẹ nílẹ̀ tá a bá fẹ́ mórí bọ́ lóko ẹrú o. Bàbá, ẹ jẹ́ ká mọ ibi tẹ́ ẹ bá belong sí o, torí tí ó bá jẹ́ wípé ẹ lọ́wọ́ tinútinú sórí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá ni, wọn ò ní wá Sunday Ìgbòho lọlé lọ pa o. Bàbá Ọbásanjọ́, tó bá jẹ́ pé ẹ jẹ́ ọ̀ṣàká gangan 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 ni, wọn ò ní lé Sunday Ìgbòho máa mú káàkiri ní Benin Republic o. Bàbá, tó bá jẹ́ pé ẹ jẹ́ olótìtọ́ àtolódodo lóòótọ́ lóòótọ́ ni, ẹ ti dá sí ọ̀rọ̀ Sunday Ìgbòho láti ìgbà tó ti ń bẹ nínú ní Benin Republic látọjọ́ yìí. Àmọ́ ẹ dákẹ́. Ẹ wá rí i pé ẹ̀kọ́ fẹ́ máa fojú múmu hàn. Wọ́n ṣetán láti dá arákùnrin sílẹ̀ kó máa lọ tẹ́jẹ̀ tiẹ̀. Ẹ ṣẹ̀ṣẹ̀ wá ń dìde gẹ́gẹ́ bí èèyàn gidi. Àmọ̀ yín o, àmọ̀ yín o, àmọ̀ yín dáadáa. Bàbá Ọbásanjọ́, àmọ̀ yín dáadáa. Ẹ mọ̀ kí mi ń ṣe program láàárọ̀, mo máa fẹ́ kó jẹ́ ọ̀rọ̀ lẹ̀. Àmọ́ tọ́rọ̀ bá ti dójú ẹ̀, á sọ ni o. Tá a bá ń ṣàwàdà, ká fi àwàdà sẹ́gbẹ́ kan. Tá a bá dẹ̀ ń sọ̀rọ̀ gidi, ká mọ̀ pa ń sọ̀rọ̀ gidi sẹ́gbẹ́ kan. Bàbá Ọbásanjọ́, àmọ̀ yín o, àmọ̀ yín dáadáa. Kọ́rọ̀ Yorùbá tó kó tó dé stage, bàbá, tẹ́ ẹ bá ṣetán láti bá wa wá solution sí kó má dìnira tó bí eléyìí, bàbá, ẹ mọ nǹkan tẹ́ ẹ lè ṣe o. Ẹ mọ̀ra yín o. Gbogbo ẹ̀yin tẹ́ ń pa wá lẹ́kún nílẹ̀ Yorùbá, ẹ mọ̀ra yín o, ẹ mọ̀ra yín. Ẹ jáwọ́ nínú ọ̀jẹ̀lú, ẹ lọ jáwọ́ nínú wọn ní ìrìn àjò kan lọ sí ibẹ̀ gbègede kan. Ẹ gbogbo announcement tí mo kàn ń gbọ́, ẹ mọ iye ṣe ní tí mo ń wo gbogbo yín, mo gbogbo àwọn èèyàn tó kàn ń sọ̀rọ̀. Bàbá, a mọ̀ yín dáadáa, a mọ̀ yín dáadáa, a mọ̀ yín dáadáa. Bàbá wa Ọbásanjọ́, bàbá wa náà sì níyìn o. Ọmọ ò lè kọ́ bàbá, bàbá ò lè kọ́ ọmọ ò kọ́ lọ́ọ́ má ṣe wá lọ́mọ àlè, nítorí pé ọmọ Yorùbá lẹ pera yín. Àdẹ̀mọ̀ pé Ọ̀tà, àmọ̀ pé Ògùn State lẹ belong sí nílé bàbá tó gbé bí yín lọ́mọ. A confirm yín o. Tó bá yẹ pé a confirm ní yín ni, a ti máa sọ nǹkan míì lẹ́nu. A confirm. Tẹ́ ẹ bá wá jẹ́ pọ́mọ Yorùbá ni yín, bàbá, ẹ dìde òótọ́ àti ìrànlọ́wọ́ àtòdodo sílẹ̀ Yorùbá. Ẹ jẹ́ ká jáwọ́ káyé tanra wa jẹ. Ẹ jọ̀ọ́, bàbá Ọbásanjọ́, ẹ̀yin lọ̀rọ̀, ẹ̀yin ní program mi ní ìdálé lórí. Ẹ mọ̀ pé mo dúpẹ́ orí tẹ́ ẹ ṣe fún wa. Bẹ́ẹ̀ bí mi tiẹ̀ lè dúpẹ́ pé ẹ ṣe odidi ọdún 8 lórí ipò, ẹ lè ṣe títì Ọ̀tà, ojú ògbà yín tì. Buhari ṣe dáadáa, Buhari ṣe dáadáa. Kí ni ìdí tí màá fi sọ pé Buhari ṣe dáadáa ni pé ó mú lane láti Niger, ibi tó mọ̀ pé òun máa gbà sá lọ, ó ṣe train ẹ̀ délé Haúsá d'Àbújá, tọmọ pé wọn ò ní ní problem. Bàbá, ìgbà tẹ́yìn tẹ́ ẹjọ́ ọmọ Yorùbá ń bẹ lórí ipò, bàbá, it's a big shame pé Ọ̀tá sì lè rí bó ṣe rí yẹn. Kí n tó wá sí program yìí, mo gbàbẹ̀ kọjá lánàá pé kí n tó sọ̀rọ̀ síta, kójú má bàa ti ọlọ́ta èmi náà jẹ́ ń lọ wo bọ́tà ṣe rí. Ah, ojú gbà mí tì, bàbá, ojú gbà mí tì. Bàbá, kí ni nǹkan tó wá ní yín lára láti kẹ́ ẹ ṣe ojú ọ̀nà yín? Bàbá, kí ni nǹkan tó ní yín lára láti kẹ́ ẹ jà fún àwọn ọmọ yín? Bàbá, kí ni nǹkan tó ní yín lára láti kẹ́ ẹ mo máa ń gbọ́ láti kékeré mi pé òrò adìyẹ, ìyá adìyẹ máa ń ràgàbà àwọn ọmọ ẹ̀ ni. Mo máa ń gbọ́ wípé ìyá adìyẹ máa ń ràgàbà àwọn ọmọ rẹ̀ ni. Bọ̀ ìyá adìyẹ yín sìn, ó ti wá sọmọ nù. Tọmọ bá lè kú, kó kú. Tí ìyá adìyẹ bá ti wá rí i pé ọmọ adìyẹ ó fẹ́ gòkè àgbà, ó fẹ́ rọ́nà lọ, ìyá adìyẹ á máa ṣe gàgàgà pé òun lòún lọ ọmọ. À, irọ́ o. Ẹni bá tọ́jú ọmọ ló ń jèrè ọmọ o. Ẹni tí ò bá tọ́jú ọmọ kò lè jèrè ọmọ láéláé. Kì í ṣèpè. Bàbá, bàbá, bàbá Ọbásanjọ́, ẹ lọ wo bàtà yín níbi tó bá ti ń pé dùn yín, kẹ́ túbẹ̀ ṣe. Bàbá, ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá lójútùú lọ díẹ̀díẹ̀. Lójú yín, ẹ lè máa rò pé kò lójútùú o, àmọ́ ọ̀rọ̀ Yorùbá ń lójútùú lọ díẹ̀díẹ̀ o. A ti mọ ibi tá a máa rìn, a dẹ̀ ti mọ ibi tá a máa gbégbà. Ọlọ́run Ọba á sì tì wá lẹ́yìn o. Bàbá, ó wá gba ó ṣe ìdójútì fún yín, bàbá, pé àwọn ọmọ kéékèèké tẹ́ ẹ̀ lérò ló dìde lórí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá. Mo ń gbọ́ fìrìfìrì kan pé ẹ kinní kan, kinní kan ò ṣe kinní kan. Mi ìfọ́ automatic translation kankan. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, Mi ì fi anything sí automatic. Ẹni tí ò bá jọmọ Yorùbá lórí péjì, kó unfollow ara ẹ̀. Ẹni tí ò bá ti kí ń ṣe ọmọ Yorùbá lórí péjì mi, kó unfollow ara ẹ̀. Ẹ já chíwọ́ káyé tanra wa jẹ́. Mi ò ṣetán láti wá sòyìnbó ń bí. Mi ò dẹ̀ ṣetán láti fi sí automatic translation débi tí màá máa fún àwọn Fúlàní láàyè láti máa gbọ́ gbogbo details wa tá à ń ṣe yìí. Kò sáyè fún yẹn mọ́ o, kò sáyè fún yẹn mọ́ o. So ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, bàbá, ẹ jẹ́ ká mọ ibi tẹ́ ẹ rìn sí, ẹ jẹ́ ká mọ nǹkan tán tẹ́ ẹ ń gbé ṣe lórí ọ̀rọ̀ Yorùbá. Ẹ ìjà tó ń bẹ lẹ́yìn ṣe ìjà, just silent o. I just silent, I'm looking at them. Ṣé títí tọmọ Yorùbá fi kú tán ni? Ẹ tún wẹ̀ ń tẹ́ fẹ̀mí ẹ̀ ṣòfò lánàá. Ẹ irú ẹni yẹn, ipò wo lẹ fẹ́ káwọn ẹbí ẹ wà? Ẹ mọye gba ẹ̀mí tó ń tọ́, tó ń tọ́, tó ń tọ́jú. Tẹ́ ẹ bá wá, ẹni yẹn ti ṣòfò ẹ̀mí báyìí, àwọn Fúlàní tuntun gbẹ̀mí ẹ̀. Ẹ wá ẹ wo wàhálà tẹ́ ń dà sí, tẹ́ ń dá kalẹ̀, tẹ́yìn olóṣèlú tẹ́ ń dá kalẹ̀ nílùú. Ìlú ò rọrùn. Ẹ dẹ̀ ń fẹ́ káwọn ọmọ onílùú tẹ́ ń fìyà jẹ kán dákẹ́ ariwo. Ìjọba àpapọ̀, ìjọba Muhammadu Buhari, ṣé dandan ni kẹ́ ẹ ti àwọn ọmọ wa mọ́lé ni? Ṣé dandan ni kẹ́ ẹ fi kú wá wọn rí ni? Táwọn ọmọ bá sọ yí pé àwọn ò fẹ́ lẹ̀ yín mọ́, kò ń ṣe dandan. Ẹ máa filẹ̀ wá sílẹ̀ fún wa ni. We belong to ourselves because we are Yorubas. You belong to Fulani, you are a Niger. You are not even Fulani, is not even Nigeria. Anything, any fucking Fulani, wọn ò ní access sí Nàìjíríà. Akẹ́ranpọ̀ mérò ní nǹkan tó ń jẹ wá níyà. A kó ẹran papọ̀ mọ́ èrò ní nǹkan tó ń jẹ wá níyà. Mi ò wá bú yín o, mo wá pè yín sákìyèsí ni o. Tó bá jọ bí èbú létí yín, kẹ́ ẹ lọ fi ṣoṣùn, kẹ́ ẹ lọ fi para ni o. Kẹ́ ẹ lọ fi ṣoṣùn, kẹ́ ẹ lọ fi para ni o. Nítorí pé ọ̀rọ̀ ń bẹ nílẹ̀, ìjà ń bẹ nílẹ̀, bàbá. Ọ̀tẹ̀ tí ń bẹ nílẹ̀ tipẹ́, àmọ́ ọ̀tẹ̀ tó ń bẹ nílẹ̀ ń sìn, Yorùbá ò kà á kún pé ọ̀tẹ̀ ń bẹ nílẹ̀. Ó ti wá bu wọ́n lọ́wọ́, ó bu wọ́n lọ́wọ́, wọn pariwo síta. Bàbá Ọbásanjọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, bàbá Ọbásanjọ́, ẹ̀yin là ń rí báyìí o. Ẹ̀yin là ń rí tí gbogbo wa ń wo ibi tẹ́ ẹ fẹ́ gbà. Ẹ má tàn wá o, ẹ má tàn wá o. Tẹ́ ẹ bá tàn wá, Ọlọ́run ó tàn yín o. Tẹ́ ẹ bá dà wá sí kòtò ayé, Ọlọ́run náà máa dà yín náà sí kòtò ayé. Ẹ rántí pé ẹ lọ́mọ o. Ẹ lé àwọn ọmọ tó ga, tó ga, tó ga, tó ga, tó ga tẹ́ ẹ ti fowó tọ́. Àdẹ̀ bínú pé ẹ rówó fi tọ́ wọn, àmọ́ ṣé wá rí àwọn tí ò rówó fi tọ́ ọmọ yẹn náà, ẹ fún wọn láàyè o. Bàbá, àsìkò ọ̀rọ̀ rèé o. Àsìkò yìí kì í ṣàsìkò tá a máa dì sí fara tí màmá lọ Kàdúná, tí màmá sọ pé Kútọ́nù ni mò ń lọ. Irọ́ o. Ìyà ti jẹ Yorùbá kọjá gbogbo stéèjì rádaràda yẹn o. Tá a bá sọ pé à ń parọ́, àlè bọ́ lóko tá a wà yìí o. Bàbá, tẹ́ bá jọ́ ṣàkà, kẹ́ jọ́ ṣàkà. Tẹ́ bá dẹ̀ fẹ́ jọ́ ṣoko, kẹ́ jọ́ ṣoko. Ìyà ń jọmọ Yorùbá o. Pẹ̀lú bẹ́yìn olóṣèlú ṣe ń fìyà jẹ wá náà tó nílùú ìta, bá tún rí yín, àtún máa ṣe dànsákì yín ni. Ara ò tiẹ̀ wá fún yín, kára já yín jẹ pé ah, àwọn ọmọ yìí ṣe dànsákì fún mi, mo sì ń yàn wọ́n jẹjẹ, ń ṣẹ̀tọ́ wọn fún wọn. Tí NEPA bá múná dé, gbogbo wa la máa pariwo "Up NEPA". Tí NEPA bá sì múná lọ, àátún dákẹ́, àátún gbẹnu dákẹ́ bí eléyà, àtún nílè sàn kankan mọ́. Ọjọ́ wo la fẹ́ ṣe léyìí dà? Bàbá Ọbásanjọ́, bàbá Ọbásanjọ́, tẹ́ ẹ bá fẹ́ kí ìlú ìdá, kò gbà yín níṣẹ́, kò gbà yín ní òòjọ́. Bàbá Ọbásanjọ́, ẹ̀yin ni mo ti fi ọ̀rọ̀ Yorùbá, mo fi kọ́ yín lọ́rùn bí egun tán so májá lọ́rùn ni, bàbá Ọbásanjọ́ o. Tó bá ti ń dàrú, ẹ̀yin lẹ̀ ń dàrú. Tó bá ti ń da, ẹ̀yin lẹ̀ ń fà á. Ẹ yẹ ká pa Tinubu tì. Tí nǹkan tí Tinubu bá wù wọ́n kán ṣe nílẹ̀ Yorùbá, ẹ̀rí ọkàn náà máa jẹ́ wọn bí tán bá wà. Understand? Mi ì fẹ́ sọ nǹkan kan lórí ọ̀rọ̀ bàbá Tinubu, torí bàbá Tinubu kò ní agbára, kò dẹ̀ ní, kò ní ìrìn àjò tó bàbá Ọbásanjọ́ o. Ẹ jẹ́ ká fi rọ́lẹ̀ o. Olóṣèlú brain marker ní Tinubu o. Tí Tinubu bá fẹ́ wash brain yẹn, tó bá fẹ́ fi system, tó bá fẹ́ fi play a game, is either you dead or you make it. Tinubu ló lè, Tinubu ló nìyẹn. Bọ́sẹ̀ rí Ọbásanjọ́, tọ́básanjọ́ bá pa ẹsẹ̀ pọ̀ bí eléyìí, ọ̀rọ̀ ni o. Tọ́básanjọ́ bá ṣe bí eléyìí, Òye ni ẹ fúnra. Tọ́básanjọ́ bá wá ṣe bí eléyìí, ẹ̀mí ra ń bi tẹ́ ẹ wà. Ọbásanjọ́ gbọ́n, bàbá Ọbásanjọ́, bàbá yẹn gbọ́n, bàbá yẹn dẹ̀ ní ète. Bàbá mọ bó ṣe lè palẹ̀ ikú mọ́, bàbá dẹ̀ mọ bó ṣe lè palẹ̀ àrùn mọ́. Àmọ́ gbogbo bí ìbá ṣe wù kẹ́ tó, ẹ rántí pọ́lọ́ ń jù yín lọ. Kò wá yẹ kẹ́ máa fi àjùlọ, kẹ́ wá máa fi àjùlọ burúkú hàn àwọn ọmọ Yorùbá. Kò dáa tó o. Bàbá Ọbásanjọ́, bàbá Ọbásanjọ́, ẹ̀yin lọ̀rọ̀ yìí kàn o. Gbogbo eléyìí tó sọ pé ẹ tún ti jáde lẹ́nu ọjọ́ 3 yìí, lẹ́yìn ìgbà tẹ́lẹ̀ pé àwọn ọmọ Yorùbá ti ń dunnú, ẹ̀kọ́ ti ń fojú múmu hàn, ẹ má lọ, ẹ má jáde ní jáde àbòsí, ẹ má dẹ̀ jáde ní jáde àbọ̀dè. Bàbá Ọbásanjọ́, ẹ rí pé mi ò dárúkọ politician, mi ì bú politician, mi ò ṣe kankan. Bàbá Ọbásanjọ́, ẹ̀yin lẹ pera yín ní bàbá wa, ẹ̀yin lẹ pera yín ní bàbá wa. So tẹ́ ẹ bá wá jẹ́ bàbá wa lóòótọ́, bàbá, tẹ́ ẹ bá sọ pé àgbà ń fọ̀rọ̀ sínú sọ ni, àgbà máa ń yọ́jàjà ni. Àsìkò yìí, àwọn àgbà ya àwọn Fúlàní, wọn ò yọ́jàjà o. Àwọn àgbà Fúlàní ò yọ́jàjà o. Wọ́n jà, wọ́n bá wa jà ni, wọ́n bá wa jà, wọ́n bá wa jà gidi tààrà. Ọ̀nà travel wá dìnira fún wa láti lọ. Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, ẹ̀dẹ̀ lajúlẹ̀, ẹ̀dẹ̀ ń wòran ẹnu àwa kankan tá à ń rìnrìn àjò. Ṣé gbogbo èèyàn ló lè rìnrìn àjò láì gbọ́kọ̀ ni? Ẹnu àwọn kan tó ń rìnrìn àjò, tó ń lọ tó ń bọ̀, safety wọn ò ju kéréje lọ bí eléyìí. Àwọn tó bọ́ sọ́wọ́ Fúlàní tí Fúlàní fi ń jẹun, tó ń pa, tó ń gé wọn lórí ló pọ̀ jù. A dẹ̀ ń pariwo ẹ̀ síta. Ẹ̀yin bàbá yẹn, ẹ̀ lè sọ fún wa pé ẹ̀ ní fóònù, ẹ̀ lè sọ fún wa pé ẹ̀ sí lórí social media, ẹ̀ lè sọ fún wa pé program tá à ń ṣe ò kàn yín lára. Bàbá Ọbásanjọ́, ṣé bí ó ṣe fẹ́ máa lọ leléyìí? Lẹ́nu ọjọ́ 3, ẹ invite àwọn agitators Yorùbá. Bẹ́ẹ̀ ṣe invite àwọn kan lọ́jọ́ náà lọ́hùn, tẹ́ bọ́ǹbù wọn dànù. Bàbá Ọbásanjọ́, àmọ̀ yín o. Lóòótọ́, àwọn yẹn tẹ́ bọ́ǹbù yẹn, àwọn adàlúrú ni wọ́n ní ìlú lára. Ẹni bá rántí ọ̀rọ̀ yẹn, kó remember ìgbà tó Ọbásanjọ́ ń bẹ lórí ipò, tó invite àwọn kan, tó blast wọn dànù. Yes, kí lẹ wá invite àwọn agitator Yorùbá fún? Lórí kí ni, bàbá? Tó bá jẹ́ pé lóòótọ́ lóòótọ́ lẹ fẹ́ fi tinútinú tẹ̀dọ̀ ṣe tilẹ̀ Yorùbá, ìgbà tá a ti bẹ̀rẹ̀ tá ẹ̀yin gangan gan fúnra yín ló yẹ kẹ́ pariwo ọ̀rọ̀ tí Sunday Ìgbòho ọmọ Adéyẹmọ pariwo síta yìí. Ẹ̀yin ló yẹ kẹ́ pariwo síta. Lóòótọ́, ẹ̀ ń fọgbọ́n sọ fún wa ńgbà yẹn pé, torí mo rántí ìgbà tí Ọbásanjọ́ ń sọ fún wa pé ẹ̀yin ọmọ yẹn lọ kọ́ṣẹ́. Yes, ẹni bá rántí ọ̀rọ̀ náà lọ́hùn, ẹni bá rántí ọ̀rọ̀ náà lọ́jọ́ lọ́hùn tí bàbá wa Ọbásanjọ́ sọ pé iṣẹ́ nìkan lẹ àwọn ọmọ ìlú ilé kọ́. Now nísìn, now bàbá, àtẹni tó kọ́ṣẹ́, ǹjẹ́ oríṣẹ́ ọwọ́ òun fi jẹun? Àtẹni tó ṣiṣẹ́ àgbẹ̀, ǹjẹ́ ó róko lọ? Bàbá, lójú ayé yín.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.